QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ dógún, kò gbọ́dọ̀ di wàhálà o. Ẹ má jẹ́ ká gbọ́ pé ẹnikẹ́ni ń bára wọn jà o. Ẹ má jẹ́ ká gbọ́ pé ẹnìkan ń tú àṣírí ẹnìkan o. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí nǹkan kan tó jẹ má ṣírí inú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí bí ò bá ṣe pé justice for Mohbad? Àwa nítorí pé à ń wá justice for Mohbad, kó wá di pé nǹkan tí àwọn èèyàn kan máa pariwo pé ẹ̀rù ń bà wọn, àwọn ò lè sunlé mọ́. Irú ẹni tó bá dẹ́rù bẹ nìkan pé kó má sunlé, wọ́n á béèrè lọ́wọ́ onítọ̀hún pé, "Ah ah, ṣé wọ́n ló pa Mohbad ló fi ní kẹ́nìkan má sunlé ni?" Ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ẹ túbọ̀ máa type justice for Mohbad, because wọ́n ti béèrè lọ́wọ́ eléyìí, ó lóun ò mọ̀ kankan pa ikú ẹ̀. Wọ́n bi Naira Marley léèrè, ó lóun ò mọ̀ kankan pa ikú ẹ̀. Wọ́n bi Sam Larry, ó lóun ò mọ̀ kankan pa ikú ẹ̀. Wùmí tó tiẹ̀ wà ń lé gan lọ́jọ́ yẹn, ó lóun ò mọ̀ kankan pa ikú ẹ̀. The only hope tí oníkálukú wa tún ní, òun náà ni pé tọ́lọ́mbà sọ pé kí àbúrò rẹ̀ tó jẹ́ Àdúrà, tọ́lọ́mbà ní kó sọ̀rọ̀, bóyá òun lè ṣe òfófó àbí bóyá ó lè tú àṣírí ẹni tó pa ẹ̀gbọ́n ẹ̀ fún gbogbo wa. Ṣùgbọ́n àwọn ìròyìn tá à ń gbọ́ tí wọ́n sọ pé àwọn èèyàn kan ń threaten àwọn èèyàn kan, kódà gan ọmọkùnrin tí wọ́n porúkọ ẹ̀ ní Lifestyle yẹn, òun gan tó sọ pé wọ́n tún ń threaten òun. Ẹ bá wa sọ fún àwọn èèyàn pé ẹni ó bá ń threaten ẹnìkan, ṣé onítọ̀hún ò ní mọ̀ pé àwọn èèyàn máa rò pé òun ni òun pa Mohbad ni? Nígbà tó o bá pa Mohbad, tó o mọ̀ nǹkan kan pa ikú Mohbad, kí ni nǹkan tó fẹ́ máa threaten ẹni tó bá ń sọ̀rọ̀ tàbí ẹni tó bá ń tú àṣírí kan pa Mohbad fún? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa wòye sí ọ̀rọ̀ yìí. Ẹ tún kú lélẹ̀ kan sí lórí ètò yín, ètò wa tá a pè ní Current Affairs. A ṣì wà lórí justice for Mohbad, ṣùgbọ́n àlàyé ọ̀rọ̀ àti àgbékalẹ̀ tó dúró dáadáa, òun ni nǹkan táwa fi ń béèrè fún justice yẹn o, nítorí pé a ní fẹ́ kí àwọn kan wà nínú òkùnkùn kan máa tafà sínú ìmọ́lẹ̀, torí pé ọ̀rọ̀ yẹn ti lọ ojú papọ̀. A dẹ̀ ń wá ibi tó ti ta kókó àti irúfẹ́ àwọn èèyàn tó jẹ́ pọ́lọ́ ń lè lò láti jẹ́ ká rí ìdájọ́ òdodo gbà. Ẹ kú lílẹ̀ kan sí. Quadri Hamzat ònlọ́kọ mi tó ayé bọ̀bọ̀ ẹ̀kẹ́ àwọn aráalé.
A kí gbogbo ilé pátápátá pé a kó àsìkò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbàjú tí gbogbo yín mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé Gbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, ó ti wá kúrò ní gbẹ̀ngbẹ̀ lásán báyìí.
Ó ti di gbẹ̀ngbẹ̀ fanfa, àti fa lọ bẹ́ẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé ètò yìí máa ní abala kejì, ṣùgbọ́n ẹ má gbàgbé kókó ọ̀rọ̀ eléyìí tí a ti yànnàná fún yín látẹ̀kàn wípé àwọn iléeṣẹ́ kan bẹ̀ tó jẹ́ pé àwọn náà jẹ́ kẹ́ máa láǹfààní àti gbọ́ wa. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣé rí, tá a bá ti dé, a wà bọ́ sínú agbami ètò. Ṣùgbọ́n àwọn iṣẹ́ tí wọ́n rán wa láti iléeṣẹ́ Kiblatain, òun náà ni àwọn iṣẹ́ níbi tí wọ́n ti ní ká máa sọ fún gbogbo ẹ̀yin èèyàn wípé ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí Umrah December, wọ́n ní a sọ fún yín pé àwọn èèyàn ti sanwó rẹpẹtẹ o, àwọn kan sì tún sanwó lọ́wọ́. Tẹ́yìn náà bá fẹ́ lọ sí Umrah December, ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain, kẹ́ ṣàlàyé fún wọn pé Umrah December yìí ẹ̀yin náà fẹ́ lọ, àtẹ̀yìn àtẹ̀mí, gbogbo wa á jọ pàdé ní Umrah ní December lágbára Ọlọ́run. Then wọ́n ní ká tún sọ fún gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹni lọ́kàn láti ṣe hajj ní ọdún 2024 wípé òfin tí àwọn ìjọba Saudi ṣe ó yàtọ̀ lọ́dún 2024 o, torí pé January ni wọ́n sọ pé registration ti máa close. Ẹnikẹ́ni tó bá wà ní lọ́kàn pé ó fẹ́ ṣe hajj lọ́dún 2024, ẹ tètè máa pè wọ́n níléeṣẹ́ Kiblatain Kẹ́ ẹ tètè máa ṣàlàyé fún ọ pé yìí náà fẹ́ lọ. Ẹ tètè bí wọ́n pè lónìí, ẹ tètè ní kẹ́kọ̀ọ́ orúkọ yín sílẹ̀, kẹ́ ẹ lè secure slot yẹn sílẹ̀, so that táwọn èèyàn bá ní kò sáàyè mọ́, ọkàn tí yẹn á lè balẹ̀ pé ẹ ti forúkọ sílẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Kiblatain. Ẹ já gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, ká lè láǹfààní àti nàyẹ̀ tán lórí ètò ká tẹ̀ wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì ní tiwọn níléeṣẹ́ Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, kẹ́yìn náà tètè pè wọ́n sínsìnsìn pé nípa umura December àti nípa Hajj ọdún 2024, ẹ tètè bá wọn sọ. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó à ń gbọ́ lọ́tún, à ń gbọ́ lọ́sí àyè gbẹ̀ngbẹ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ló tó ti jáde.
Bẹ́ẹ̀ni.
Kódà wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pariwo jáde pé àwọn èèyàn ti ń threaten àwọn. Mo fẹ́ béèrè ìmọ̀, ṣẹ́yìn náà rí gbọ́ ṣá rárá pé nǹkan pariwo threaten, threaten, pé nǹkan threaten? Wọ́n á rò pé tí wọ́n bá fi ní ẹnìkan threaten ẹnìkan pé kó má sọ̀rọ̀, àbí tí wọ́n bá ń threaten ẹnìkan pé ó ti ń tú àṣírí púpọ̀ jù. Ṣé ẹ tó ń threaten ẹ̀, ṣé wọ́n ní bí pé ṣòun ló pa Mohbad ni?
Ẹ wọn ní lè bí, nítorí pé wọ́n ti níbi tó ti jọ tẹ̀sẹ̀ bọ̀.
Ìtí mo mì ní pé wọ́n rí nǹkan tí ń sọ̀rọ̀ Mohbad. Àwọn kan wá attack wọn pé kán má sọ, pé kán má tú àṣírí mọ́. Ṣé wọ́n ní bí ẹni tó ń attack ẹ̀ pé kó má tú àṣírí, ṣé wọ́n ní bí pé ṣòun ló pa Mohbad ló fi ní kán má tú àṣírí mọ́ ni?
Olóòtú, ó wà kan tó máa bí wọn náà ni. Irú ọ̀rọ̀ lifestyle ní tó bá ní wọ́n ń threaten òun, ó wá kú pé kó dárúkọ pé ẹni báyìí ń threaten mi.
Ẹ generally ni mo tiẹ̀ ń sọ.
Òun náà ni mò ń sọ, torí ẹni tó ń threaten ẹ, ẹni tó níṣẹ́ yẹn gangan, ó máa gbé rán yàn ni.
Ok, òun gan ò ní yọjú sí gbangba.
So ẹ tó ń threaten ẹ gan ò ní yọjú sí gbangba. Ó máa wá láti channel kan sí channel kan bọ̀, wọ́n gbọ́dọ̀ deliver message fún un.
Ẹgbọ́n tó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá.
Tó fi má búrò Mohbad gan, àdúrà àbí àdúrà àbí gan, wọ́n ti threaten náà débi pé kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó sáwà nínú ilé ńjọ́ tí wàhálà ṣẹlẹ̀, tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Ní tó bá fi jọ́mọ yéèyàn tí ò sọ̀rọ̀ títí dì sí, tí ò tiẹ̀ make move pé òun fẹ́ sọ̀rọ̀. So òun náà ti wà l'under watch àwọn kan nìyẹn. Gbogbo bó ṣe ń rìn, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, bó ṣe ń jẹ, kò dìgbà tó nǹkan bá tó sọ̀rọ̀ jáde pé ẹ wọ́n ti threaten mi kí n má sọ̀rọ̀. Òun kan ti bá débi pé òun gan ò lè sọ̀rọ̀. Ẹ mọ̀ jẹ́ ń parọ́ tẹ̀yìn olóòtú, wọ́n ti bá débi pé ìyá Mohbad gan ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Bọ̀ tó bá ní kọ́rọ̀ yẹn ti wá mú kọ́rọ̀ yẹn bá ti mú threatening lọ́wọ́ lóòótọ́, wáyé pé lóòótọ́ ọ̀rọ̀ yẹn ti mú threatening lọ́wọ́, ó túmọ̀ sí pé àwọn èèyàn kan náà pa Mohbad dẹ̀.
Wọ́n ti bá débi pé wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀. Ah, olóòtú, ikú Mohbad kì í ṣe pé ikú ẹgbẹ́ ẹ̀sán ṣe.
Tó bá fi Tó bá fi lè jẹ́ pé threatening ti wọ́n.
Torí ẹ̀ bó ṣe ń sọ pé ọ̀rọ̀ kú Mohbad, Wùmí àtàbúrò Mohbad ló lè jẹ́ ká mọ òótọ́ ọ̀rọ̀.
Àwọn kan tiẹ̀ tó sọ pé àtìyá Mohbad.
Ẹ mọ̀ jẹ́ apá ọ̀tara wa jẹ́, autopsy gan lè mọ̀ tún jáde, torí pé autopsy gan ló máa fún wọn ní guideline pé à ibi tí kò ẹ̀ ti wá ní bó ṣe ṣẹlẹ̀ ní. Ìyá Mohbad, ó ti wà for 100% sure, kò lè sọ nǹkan kan jáde bó ṣe wà yẹn.
Bí èèyàn pa pẹlẹbẹ.
Wọ́n ti fowó tẹ̀yà Mohbad lẹ́nu, olójú kòkòrò ìyá ni. Láìfọ ọmọ kò jẹ́ lógún, torí èmi ò rí bí tí ìyá gidi tó lò lọ ń jókòó ti ọmọ ọmọ tí gbogbo àgbáyé ń pariwo pé ká ṣe DNA test, lẹ́yìn ló ń jókòó pé ẹ̀ ń tọ́jú ọmọ ọmọ yín.
DNA
Tí ẹ̀ tọ́jú ọmọ ti yín.
DNA ò jáde.
DNA ò jáde, autopsy ò jáde, ẹ̀ dẹ̀ ń jókòó sílé ọmọ.
So ìyá Mohbad gan, òun gẹ̀tù another threat pé mọ̀mọ́ tẹ́bàtì nílé ayé ń gbé, ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀. Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi kí n tó wọnú bíi ni mo mọ̀ pé a ní àwọn ọ̀pọ̀lọpọ̀ bíi Mohbad tí Ọlọ́run fún ní good talent tó sì wà ní ayé, táwọn náà wà ní irúgbèkùn tí Mohbad wà títí dì sí.
Táwọn sì wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n lè sọ̀rọ̀. Àdéhùn tó jẹ́ pé Ọlọ́run ti fún wọn lẹ́bùn, ṣùgbọ́n wọn lè ní sùúrù fún time wọn.
Wọn lè ní sùúrù fún time.
Kò bá jẹ́ pé Mohbad ní sùúrù fún time ẹ̀ ni, bóyá kò ní Kò ní wọ ibi tó máa wọ̀ báyìí.
Kò bá dẹ̀ blow on its own.
Tí Mohbad bá ní sùúrù fún time ẹ̀ ni, bóyá kò ní wọ́ọ̀dọ̀ àwọn Naira Marley, kò ní gba China àwọn Marlians láti blow ara ẹ̀ jáde, torí gbogbo àtúwà lọ́n dá àwọn Naira Marley gan, àwọn èèyàn mọ Mohbad. Last year tó kúrò ní record label àwọn Naira Marley làwọn ẹ̀ṣẹ̀ mọ Mohbad. Ǹjẹ́ kádìpọ̀ tí wàá ní sùúrù fásitì ọlọ́ọ̀ni? A dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ́n fún ní talent bẹ́ẹ̀ tó jẹ́ pé torí pé wọ́n ń kánjú, wọ́n fẹ́ kánjú jolú ọ̀ràn òní wọ́n ṣe ń sáré sọ́ndà record label àwọn tí Ọlọ́run ti, àwọn tí wọ́n ti mọ̀.
Tán ti lórúkọ.
Àwọn tó ti lórúkọ. At the end of the day, tó bá wọ ọbẹ̀ tán, kò sáyọ̀ lọ́jọ́ kan, kò sáyọ̀ látàrọ̀ dalẹ́ rí. Ṣẹ̀mẹ́ pé ọ̀tọ̀ ni pé kẹ́ ẹ pawó olóòtú kí ní dùn pé kẹ́ ẹ fayọ̀ ná.
Ah, ìyẹn ló dáa jù.
Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ní ṣé ní gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ new artist, upcoming artist tẹ́ ń rí yìí, kì í ṣe mọ́ ṣe ń jẹ́ la ṣe rí wọn lórí ẹ ẹ ẹ ẹ social media.
Kì í ṣe pé bá ṣe rí social media ní ayé bí.
Kì í ṣe bá ṣe kì í ṣe bá ṣe tó Nínú ilé wọn la ṣe rí wọn lórí social media.
Ok.
Ètò ń kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ upcoming artist tẹ́ fi ló ń sáré sáré record label nìyẹn.
Ẹni tí wọ́n ń wò ní social media, fake life ló ń gán lò.
wọ́n wò social media pé ó ti tó lówó tán, fake life náà dẹ́n live. Òun ló ń pa àwọn ọ̀pọ̀lọpọ̀ upcoming artist pé ọ̀dọ̀ ẹni mo gbọ́dọ̀ lọ, ẹni ló gbọ́dọ̀ blow mi.
Ẹni yẹn ni wọ́n dẹ̀.
Tọ́ bá wá wọ ọbẹ̀ tán, wọ́n wá lọ wọ One Chance, àwa di pé wọ́n lọ mú ọwọ́ ẹgbẹ́ cultist tí wọ́n lè kú òun bẹ́ẹ̀ mọ́, àti wá kú àwa lè fún wọn, àti wá kú à lè fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ artist wọ́n máa blow owó tó wọ́n máa lo mọ́tò, wọ́n máa kó mọ́tò jáde. Ọ̀pọ̀lọpọ̀ wọn lọ rent mọ́tò ní ilé tó pọ̀lọpọ̀ ń gbé, ilé tó rent fún 6 months ni.
Wọ́n á lé lómi ìtura lé 200
Wọ́n náà ti lọ lé 200, yes. Wọ́n máa lé ọ̀pọ̀lọpọ̀ láre pé ọmọ 16 years, ọmọ 17 years, ọmọ 20 years, ó ti ra lé ₦20 million. Ṣé bẹ́ẹ̀ náà ni Nàìjíríà dáa tó ni?
Abadi kàtìkàtì.
Ṣé bẹ́ẹ̀ náà ni business òun wọ́n tó Nàìjíríà ni? Mo ní fi ṣàpẹẹrẹ ní pé ṣe ebe èyí làwọn Pàṣọ, èyí làwọn Òṣùpá, amọye amọye live show tí wọ́n lọ play tán gbà kó tó di pé wọ́n ti ẹ̀rọ kórin iṣẹ́ jọ. Àwọn ọmọ tó wá kọrin 3 minutes, 100.5 minutes, àwọn àgbẹ̀ pé wọ́n ti ra lé 20 million, wọ́n ti ra lé ₦40 million, wọ́n ti ikọ̀ ti ra Benz. Wọ́n dẹ̀ ń fi fake life lórí social media, wọ́n fi ń kó bọ́pọ̀lọpọ̀ ni.
Àwọn ọ̀dọ́ á dẹ̀ máa lé wọn.
Irú ẹ̀ ní ibi tí Mohbad lọ end up sí.
Mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí tàmẹ̀dò.
Lọ́gbà àwọn Malian. Mohbad wọ́ọ̀dọ̀ Amalia, inú òdùn látàrọ̀ ọ̀dàlẹ́ rí. Ọ̀rọ̀ Mohbad ṣe pé ikú àtọ̀run wa, wọ́n pa Mohbad ni. Irú bí Mohbad jẹ́ ṣe jà fún yẹn gbà tó wà láyé ló ṣe kí yẹn jà fún nísìn.
Ó jà fún ìyá ẹ̀ nígbà tó wà láyé.
Ó jà fún yẹn tó fi ní pé ó sọ fún yẹn pé mọ́mí, wọ́n fẹ́ pa, wọ́n ti poison oúnjẹ yín, wọ́n fẹ́ pa yín. Tó fi ń yí sọ fún yẹn pé tẹ́ bá ti wá sọ́dọ̀ òun, tó máa gbé oúnjẹ fún yín, ẹ gbọ́dọ̀ jẹ. Àìmọye ìyá ìgbà tí Mohbad ti jà fáwọn òbí ẹ̀ nílé ayé, ṣùgbọ́n àwọn òbí ẹ̀ ò jà fún.
Ó jà fún wọn, wọn jà fún.
Wọn jà fún. Ẹbí Mohbad sọ fún bàbá ẹ pé oúnjẹ tí mò ń jẹ tí àwọn Naira Marley jẹ pákéjì ni wọn fẹ́ràn mi. Ó ti jà fún àwọn òbí ẹ̀, àwọn òbí ẹ̀ ò jà fún. Tọrọ ọmọ tẹ́ ẹ tọ́ nígbà tí ẹ lówó lọ́wọ́, tọmọdé lọ wọnú ayé ní tí ò yẹ kó ṣe, ọmọ lọ ṣe, ó dẹ̀ wọn fowó tọ́jú yín padà. Ọmọ ti jà fún owó ẹ̀kẹ́ yìí náà, wọ́n á jà fún wọn, jà fún lọ́jọ́ ayé ẹ̀, wọn tún wá jà fún lẹ́yìn ìgbà tó tún ti kú.
Ah, ìyẹn ló burú jù o.
Wọn jà fún lẹ́yìn ìgbà tó ti kú. Àwọn tó tún wá fẹ́ jà fún wọn tún ń tẹ́sí wọn pé ká má sọ̀rọ̀.
Wọ́n tún ní kán má jà fún.
Bọ́ ẹ gbogbo àwọn tó máa ń tẹ́sí kan náà ni, kì í ṣe gbogbo náà máa gbọ́ o. Bẹ́ẹ̀ bá tẹ́sí ní ẹ̀mí kó máa sọ̀rọ̀, àwọn márùn-ún àjáde wọn máa sọ̀rọ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, olóòtú, Wùmí ó máa ń pa ikú Mohbad. Mi ò lóun ló pa, ṣùgbọ́n ó máa ń pẹ̀. Ọ̀tọ̀ ni pé kó sọ pé ẹni báyìí ló pààyàn.
Ìyàtọ̀ wà láàrin pé ẹnìkan ló pa.
Ọ̀tọ̀ ni pé ẹnìkan ló pa, pé ẹni dẹ̀ mọ̀ ń pa ẹ̀. Ìwé tó mọ̀ ń pa yẹn, oní ó ṣe àtọ̀nà pé à ó dá ibi báyìí báyìí bó ṣẹlẹ̀.
Ó lè mọ̀ ń pa ẹ̀, kó líǹkì àwọn èèyàn. Ibi báyìí, ibi ó ti wá o, okay, ó yẹ.
Nítorí pé olówó ń bẹ̀ nígbà tí wọ́n ń fún lábẹ́rẹ́ kínní, òun wọlé lọ, òun dáná, òun lọ, òun bọ̀.
Ó lóun dáná
Oúnjẹ tó tiẹ̀ ṣe ń jọ nǹkan, irú oúnjẹ wo ni Ta ló wá padà jó ń jẹun? Toró òun dáná lọ́wọ́ tí ọ̀rọ̀ wọn fún Mohbad lábẹ́rẹ́.
Ìbéèrè yìí ẹ fọ́ lè sí.
Ó dẹ̀ sọ pé oúnjẹ yìí ò tí ì jiná gbà tẹ́ sọ pé abẹ́rẹ́ react sí Mohbad.
Kò lè tí ì jiná.
Ipò over react.
Òun ló wà.
Ẹni Mohbad sáré lọ nu yàrá, ó lọ dami sílẹ̀ lórí.
Bẹ́ẹ̀ ni.
Oúnjẹ òde tí ì lè jiná gbà yẹn.
Ṣùgbọ́n nọ́ọ̀sì ni wọ́n dàbí sí lórí ibi tó wà ní.
Nọ́ọ̀sì ni wọ́n dami lórí ibi tó wà ní. Ìwọ ní Mohbad sáré lọ nu yàrá.
Ẹbí mi lè ẹ sọ̀rọ̀ kan sì tó pa mí lẹ́rìn. Ẹni oúnjẹ tí Wùmí ń sè jọ yẹn.
Olóòtú kò sọ̀rọ̀ ẹ̀.
Ẹni ta ló padà jẹ́?
Wùmí ló lò ó lóun ń dáná lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Òun wọlé, òun jáde. Tó bá dẹ̀ wọlé tó ń jáde, àwọn kan ṣàjókòó tì àbúrò Mohbad wà ń bẹ̀.
Àtàwọn èèyàn míì.
Olóòwò àwọn kan tó fún lábẹ́rẹ́ aláwọ̀kọ́.
Ní spending wà.
Ṣùgbọ́n òun wọlé, òun jáde. Ẹlẹ́ẹ̀kejì, òun gbàtọ̀ fún oúnjẹ tó wá sèǹjọ yẹn, orí oúnjẹ wo ni ta ló jẹ oúnjẹ gan?
Wọ́n ní ta ló padà jó jẹ?
Torí ẹ padà ẹ torí kẹ mọ́ gbé lọ sí hospital.
Hospital ẹ padà
ó lẹ orí ìgbà tó bá rí ẹ lọ bá mẹkáníìkì ń ta, ìyẹn lòun ṣe mọ́tò lọ́wọ́, ẹ lọ sọ́dọ̀ àwọn neighbor yín, àwọn náà bẹ help ẹ. Bọ̀ ó sọ́mọ́lọ́ wípé Mohbad pé ó pèèyàn, ó sọ́mọ́lọ́ pé Mohbad pé ọ̀rẹ́ ẹ̀, ó sọ́mọ́rọ̀ àbí olóòtú àbí sọkùsọ mò ń sọ ni.
Mo ń gbádùn yín dáadáa.
Ọ̀rẹ́ dẹ̀ ń sọ wípé Mohbad pé òun wípé inú ìnira lòun wà, òun dẹ̀dẹ̀lẹ̀ Mohbad.
Ìyẹn lifestyle.
Ìyẹn lifestyle, ìpè inú ìnira lòun wà, ó dẹ̀ débẹ̀ tó tọ́, ó dẹ̀ bá ń lẹ̀lẹ̀ nínú ìnira.
Kí ló lè fa?
Kí Mohbad pe ará àta, kó pè yẹn ta, ó pe ọ̀rẹ́ ẹ̀ nìkẹ́ ṣe ará àta, ó pe ọ̀rẹ́ tó ń gbé ibòmíì kó wá, òun wà nínú ìnira yẹn lẹ̀.
But ìyàwó
ó dẹ̀ lọ bá ìyàwó dẹ̀ wà nulẹ̀.
Ìyàwó ẹ̀ wá
kò ló kò dé sọ́wọ́ lọ́ọ̀nì court.
Ẹnìkan wá. Ẹ̀yin ará iléeṣẹ́ ìgbádùn wa ṣá, mo rò pé ẹ̀fọ́ kan bá.
Nǹkan tó rẹ̀ sọ nísìnyí báyìí yóò ti dá wa lábàá Wùmí.
A rò pé kílé ẹjọ́ máa lọ pé ọmọkùnrin yìí o.
Bẹ́ẹ̀ ni, ilé ẹjọ́ gbọ́dọ̀ pé ni.
Àfi kí àwọn ilé ẹjọ́ kòrónà.
Káwọn èèyàn ràn wá lọ́wọ́ pé ilé ẹjọ́ gbọ́dọ̀ pé ẹni, torí pé ọ̀rọ̀ tó sọ, Wùmí ò sọ ọmọ ọ̀rọ̀ pé ìwọ ló sọ pé wọ́n fún lábẹ́rẹ́ tán, abẹ́rẹ́ overreact tó fi lọ sínú yàrá lọ dami sílẹ̀ lórí. Nọ́ọ̀sì dẹ̀ sọ pé inú pálọ̀ rẹ̀ dami sí lórí.
Káti ẹ̀ wá fi ọ̀dà mi sí yàrá ọ̀dà sí rẹ̀ lórí.
Ó sọ lọ́rọ̀ ṣé bó sọ pé ó sọ̀rọ̀ Prime Boy ní kọ́ọ̀tì pé ọjọ́ ní issue, kí ló dé tó wàá sọ̀rọ̀ lifestyle pé ó pe ọ̀rẹ́ ẹ̀kan tó tún jẹ́ lifestyle o, tí yẹn dẹ̀ wá sínú ilé? Ìyẹn mí pé bóyá gbà tí lifestyle wá síbẹ̀ gan, bóyá gbà yẹn gan ni Prime Boy pé òun bọ̀, torí kí Prime Boy mọ̀ wá. Kí ló dé tó fi stop Prime Boy kò mọ̀ wá bọ̀ tó jẹ́ kí Prime ẹ̀ kankan tí kìíní fi wá lifestyle ẹ wà ní lẹ́gbà tó fi lọ pè yẹn mí ta tí ẹ̀mí sọ pé ilẹ̀ ẹlẹ́ ló ń ba nínú ìnira, ó dẹ̀ sọ́wọ́rọ̀ ní court. Ó mí pé kọ́lọ́fì kan wà ń bẹ́ẹ̀ láàrin Wùmí àti àbúrò Mohbad tí wọ́n àti ìfẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀, ṣùgbọ́n ọlọ́ọ̀ba tó ń bú àṣírí náà ló ń tú ní láṣìírí.
Kọ́lọ́fín wà. Báwo láti wá sọ̀rọ̀ yìí sí báyìí torí Ọlọ́run? Ó dà pé ọmọkùnrin tí wọ́n pè ní Kéṣolò yẹn, ó dà pé ó release àwọn ọ̀rọ̀ kan àbí?
Ó náà sọ ọ̀rọ̀ díẹ̀díẹ̀.
Òun náà sọ àwọn kankan.
Nínú ọ̀rọ̀ tó rẹ̀ sọ náà ni wípé ó sọ débi pé Mohbad olórin ni, wípé irú èèyàn bíi Mohbad sọ̀rọ̀ pé kó fi record label lẹ̀ that same year kó dẹ̀ máa blow. Ó ní ṣùgbọ́n àwọn kankan ti ṣokùnfà ọ̀rọ̀ Mohbad Tó yí ọ̀rọ̀ ẹ̀ka, tó jẹ́ pé bí ẹ pé kéèyàn ló ń kú ò lábẹ́rẹ́ kó lè bẹ̀ kó dẹ̀ jẹ́ pé inú ìgbèkùn náà ló wà.
tó yí ọ̀rọ̀ ẹ̀ ká. Òun ló rò pé òun ti kúrò ńbẹ̀.
Kéèsọ ló sọ wípé àwọn cultist, fraternity cultist ń sọ ṣé wọ́n náà wípé àwọn fi máa ń dáàbò bo ara àwọn ni, àwọn fi máa ń gbéra àwọn ga ni. Ó ṣe wá jẹ́ pé àwọn Naira Marley wọn ò fi tí wọ́n dáàbò bo Mohbad.
Ìyẹn Kéṣolù ló sọ
ìyẹn Kéèsọ ló sọ bẹ́ẹ̀. Ó ní kí ló dé táwọn Naira Marley tí wọ́n dáàbò bo Mohbad nígbà tó wà lọ́dọ̀ wọn àtìgbà tó fi ọ̀dọ̀ wọn sílẹ̀, ipe pàápàá jùlọ ìgbà tó fi ọ̀dọ̀ wọn sílẹ̀ ló wá worst jù, ipe kò sí show tí Mohbad lọ Tí wọ́n ní lọ dàrú, tí wọ́n ní lọ nà, tí ó ní má pa lọlé.
tí wọ́n ní dàrú.
Ọ̀pọ̀lọpọ̀ bá tí Mohbad bá ń lọ show, olóòtú, wọn nínú Mohbad ò kì í dùn lọ show torí ó ti máa outcome show tó ń tún lọ.
Ó ti mọ tó máa ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀.
Inú ò kì í dùn lọ show tó bá lọ show, wípé kí ló dé tí wọ́n fi fraternity tán fi cultist tán fi wá àtàkàrà àwọn ebó sọ pé àwọn fi ń bo ààbò fúnra àwọn ni. Gbogbo ìgbà tí Mohbad wà láyé tó ti kúrò lọ́dọ̀ wọn, inú ìnira ni Mohbad wà. Ìwọ ìyàwó tẹ̀lé jọ ń gbé pọ̀, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ò nífẹ̀ẹ́ Mohbad, ipò ọmọ tó bí fún gan pé ọmọ ẹ̀ ni, Ẹsẹ̀ wo ló gbé? Ẹsẹ̀ wo ló gbé? Police station wo ló lọ tó lọ report? Ebi ìyá Wùmí, ebi ọlọ́pàá ni. Ẹsẹ̀ wo ló gbé?
Nǹkan báyìí ló kọ́ mi o, báyìí báyìí la rí o.
Wọ́n dẹ̀ sọ títí dòní pé gbogbo nǹkan Mohbad àti Mohbad, inú àkáǹtì yìí ló wà. Ẹsẹ̀ wo lẹ gbé nípa ọ̀rọ̀ Mohbad? Àwọn tó pa Mohbad, bó ṣe fẹ́ gbé ìgbà kọ́ ni ó gbà, wọ́n fẹ́ pa díẹ̀ díẹ̀ ni.
Díẹ̀ díẹ̀.
Wọ́n fẹ́ pa díẹ̀ díẹ̀ kó máa kú sára ni, torí wọn expect pé Mohbad tún máa pe lifestyle gẹ́wá sínú ilé tí ẹ̀yin náà gbọ́dọ̀ tí lifestyle sọ òun bá lẹ́nu nìranulé.
Ó nínú ìnira ló wà lẹ́lẹ̀.
Tí ìṣe pò nìkan ló ń dágbé, àwọn ẹ̀dẹ́ wà nínú ilé.
Ọmọ ìyá, ìyàwó àtàwọn èèyàn míì.
Táwọn ọlọ́pàá bá lè ràn wá lọ́wọ́, àbúrò Mohbad iṣẹ́ tó ń sunu lé ní àtìmọ́lé ló yẹ kó wà.
Ó yẹ kó sọ.
Pa Mohbad kì í ṣe tó ń sunu lé, àtìmọ́lé ló yẹ kó wà, kó wá sọ tẹnu ẹ̀. Gbogbo àwọn tọ́jọ́ wà nú ilé nígbà tó wọ́n fi mú pa Mohbad, tẹ́ máa bro Mohbad, tẹ́ tí wọ́n mọ́lé, tẹ́ tírẹ́tì ni wọn, tẹ́ fìyà jẹ wọn olóòtú, wọ́n máa jẹ́wọ́ àwọn táwọn jọ wà nílé àti tó ṣẹlẹ̀. Wọn fọwọ́ líle mú wọn, olóòtú.
Àwọn èèyàn complain tẹ̀ sọ.
Wọn fọwọ́ líle mú wọn.
Àwọn èèyàn complain tẹ̀ sọ.
Wọ́n ń gbé, wọ́n sùn, wọ́n ń jẹ, wọ́n mu ni. Wọn àfọwọ́ líle mú, wọn àfọwọ́ líle mú àbúrò Mohbad tó láwọn náà wà nù ilé. Prime Boy tó wá jẹ́ pé after show náà ti jọ fira wọn lẹ̀, Prime Boy lẹ́wà lọ invite ẹ gbé, tẹ́tí lọ declare wanted, òun lẹ gbé.
Ó sì wà mí up to now.
Naira Marley tó wà ní UK tí ò sí nílùú, ẹ invite wálé, ẹ mọ̀ tí mọ́lẹ̀. Àwọn tó wá wà nínú sí gangan nínú ilé, ẹ tí wọ́n mọ́lé.
Sam Larry sáré wálé láti Kenya.
Driver tó drive ọkọ̀ àwọn dà? Àwọn tó wà níbi tó ti declare, àwọn tó wà tẹ́ni doctor ti sọ pé ẹ doctor tó declare pé ó ti kú, tọ́tọ́ bí tí owó bọ̀ nímú tó wọṣọ fún, àwọn wo ló wọṣọ fún? Àwọn wo ló wà níbẹ̀? Doctor tó declare yẹn pé yẹn ti kú, ó yẹ kéèyàn mọ̀rú doctor yẹn.
Àwọn wo ló gbé lọ́wọ́ dìgbà?
Àwọn wo ló gbé dìgbàdìgbà lọ sí orí tẹ́?
ibi tí wọ́n sin sí.
Àwọn kan báyìí ló yẹ ká ṣe findings. Iṣẹ́ tó yẹ káwọn ọlọ́pàá ṣe ni. Àwọn tí ò yẹ kán mú náà lọ mú. Ibi tí ó yẹ kán fi béèrè síbẹ̀ tó ti lọ ń béèrè ìbéèrè. Gbogbo àwọn tó bá mú wọn tí ìmọ̀ tó yẹ kán mú. Wùmí àti àbúrò Mohbad, wọ́n mọ̀ nípa ikú Mohbad. Wùmí àti àbúrò Mohbad, tó bá jẹ́ pé ayakìlà kan ló lọ àtàkẹ́ mọ́lé tó pa, different story ni.
Wọ́n á ní báyìí.
Wọ́n sọ pé à ṣé yá táwọn ẹ̀rọ máa lè gòbà sí ilé gẹ̀ṣẹ́ wọ́n lè ràn yàn. Tó bá jẹ́ àkìlà ló lọ pamọ́lé, tàbí nígbà tó ń bọ̀ láti show náà àtàkẹ́ lọ́nà tó shoot ẹ̀ tán pa, different story ní, olóòtú.
Àbí wọ́n accident.
Ṣùgbọ́n Tó ajá accident ni, ìtìdágìrì ni, different story ni. Ṣùgbọ́n ọmọ yìí délé, kálárè ò yá, kò ní lọ perform lórí stage o.
Ara tó yá ló
Doctor ti sọ ẹ̀ tẹ̀ fún pé ààrẹ ò lè gbé stage show, kò ní lọ perform lórí stage. Ààrẹ ẹ̀ yóò perform lórí stage, ó dẹ̀ délé pẹ̀lú àtàlàfíà. Kí wọ́n ló ṣẹlẹ̀ within ìgbà tó wà nù lé? Prime Boy sábà wọn délé, kí ló dé tá arrest Prime Boy tí wọ́n ti mọ́lé? Àwọn tó yẹ ká Spending Ló pe nurse.
ló pe nọ́ọ̀sì. Ó lóun ṣojú àánú ni.
Bẹ́ẹ̀ ni.
Ó láàánú kó bá wọn. Nọ́ọ̀sì tí wọ́n pè wá kò ṣe máa tọ́jú Spending.
Tí Spending ò bá mọ nọ́ọ̀sì rí, Spending ò ní pè.
Nọ́ọ̀sì ò dẹ̀ ní wọ gbága wàhálà.
Kò jájèjì sí Spending. So àwọn tó wà nínú incident yẹn, wọ́n àti wọ́n mọ́lé. Àbúrò Mohbad àti Wùmí, wọ́n wá wà lé, wọ́n sùn, wọ́n ń jí. Ẹ̀tọ́ ti dẹ́mẹ̀ légbodò, ó ń bẹ ní mọ́ṣúárì. Ìyá Mohbad náà, òun náà kó náà pẹ̀lú wọn. Ó lè fi ṣe wọ́n sọ wọ́n ọlọ́wọ́n jẹ́ kéèyàn nírú ìyá bí ìyá Mohbad. Adójútì ni ìyá ní ìyá Mohbad. Wọ́n wá ló ń tọ́jú ọmọ, wọ́n ló ń tọ́jú ọmọ ọmọ. Ẹ tọ́jú ọmọ tí gbàtẹ́ ẹ wà láyé, ẹ ti gbàbọ̀dè. Ó nínú ṣe bí nígbà tí ẹ mọ̀rọ̀ jáde pé wọ́n ń sọ fìrìfìrì pé Wùmí fẹ́ gbé bàbá Mohbad lọ sí court. Mo ní kò lè ṣẹlẹ̀ bó tó bá wá ṣẹlẹ̀, á jẹ́ pé adójútì ní gbà níyà Mohbad, torí kò sírù nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin ìyá Mohbad àti bàbá Mohbad. Ọmọ ti dà yín pọ̀.
Àwọn náà dẹ̀jọ́ lọmọ tí ó ṣaláìsí.
Bẹ́ẹ̀ ló yẹ sọ̀rọ̀ ńjọ́ kan, ọ̀rọ̀ yẹn mú mi, ó tọ́ọ̀chì mi tẹ́sọ́ pé kíyà Mohbad má gbàgbé pé bó fẹ́ bó kọ̀, Wùmí ó padà lọ́kọ.
Tí wọ́n á ṣe happy married life.
Wùmí á padà lọ́kọ, tá a tún ṣe party, á tún invite wọn.
Ẹ̀ka torí pé gbogbo àwọn tí ó máa wá sí pàtì.
Kí wá ní èrè wọn nígbà yẹn o? Nítorí pé wọ́n rò tọrọ ńlẹ̀, wọ́n ń bò mọ́ra. Emọ́láyé arọ ọmọ máa ń ta àwọn ìyá ni, arọ ọmọ ò ta ìyá Mohbad.
Ọ̀rọ̀ irú mi lójú gan.
Arọ ọmọ ò ta ìyá, owó lòun wà áfítà.
Ó rú mi lójú gan.
Ká kó owó Mohbad jáde, ká pín owó Mohbad. Àwọn tó bá ń threatening ẹ̀yọ́ lótú, ká kípọ̀, ká máa threatening, ṣùgbọ́n àti ìdájọ́ bá máa jáde, ìdájọ́ máa jáde. Èmi báwọn wà láyé, wọ́n ń threatening òkú Mohbad ò ní jẹ́ kán nísinmi. Tó bá tiẹ̀ jẹ́ pé ètí Mohbad náà fọwọ́ ara ẹ̀ fà, òun náà wà ń bẹ̀.
Láfi ní ká mọ̀ blame òkú ọ̀run torí pé ó ti kú ní tiẹ̀.
Ó ti kú tiẹ̀, bá a sọ.
Bẹ́ẹ̀ ni, kò kú lè Bẹ́ẹ̀ ni, kò lè gbọ́.
Ó ń rí wa, àwọn ò rí. Ó ń rí wa, àwọn ò rí, ṣùgbọ́n ètò náà fà ló pọ̀. Ètò bá tiẹ̀ ti di pé olóòtú kò sí bí ẹ̀ ṣe lè nífẹ̀ẹ́ ìyàwó èèyàn tó, ètò bá fi di pé wọ́n ń sọ fún yẹn pé ìyàwó yẹn ti ń ṣe àṣẹ, ó ti ń bá àwọn ọkùnrin míì sùn ta, kò yẹ kéèyàn bá rú ìyàwó bẹ́ẹ̀ gbé mọ́. Ìyàwó tó ti lọ ń bá ọkùnrin míì sùn ta, ìyàwó tó lè pa ọkọ ni.
Wọ́n á ní tí ò bá para ẹ̀.
Ìyàwó tó bá ti di pé ó ti ń fi oògùn oorun sóúnjẹ ọkọ kọ́kọ́ lè sùn kó lè lọ ṣèranù, irú obìnrin bẹ́ẹ̀ kọ́ léèyàn ń bá gbé mọ́. Olóṣè ń dùn mí lápá àbíkẹ́ pé ẹsẹ̀ wo ni bàbá Mohbad gbé nígbà tó di pé ọmọ yín gan sọ fún yín pé báyìí kàṣà báyìí káwòdì níyàwó mi ń ṣe lábẹ́ òrùlé mi.
Ìyẹn dàbí blame táwọn
Ẹsẹ̀ wo ni bàbá Mohbad gbé? Tẹ́bálẹ̀ mú Mohbad gan kó ń bẹ̀, wọn àti gbé ẹsẹ̀ kankan. Ta lẹ pariwo fún? Ta lẹ fi lọ?
Ah, ó mà ṣe o.
Ẹnìkan ló máa ń dọ́mọ bí olóòtú.
Ìgbà ojú ló ń tọ́.
Ìgbà ojú ló ń tọ́ ọmọ. Ta lẹ fi lọ?
Ìyẹn kan ló bí ni.
Nígbà tó di pé wọ́n ti ń fẹjọ́ ọmọ ìsún yìí pé ó ti ń ṣe àṣemáṣe káàkiri.
Ojú mẹ́rin ló bí. Ta lè sọ fún?
Olóòtú, òótọ́ ọ̀rọ̀ máa jáde tá a bá fẹ́ bá a kọ̀.
Òótọ́ ọ̀rọ̀ àjáde.
Àdúrà gbogbo ọmọ àgbáyé kò ní jẹ́ kí ọ̀rọ̀, kò ní jẹ́ káwọn tó di ọ̀rọ̀ ìmú kan nísìmí, nítorí pé lọ́sàn-án lóru aláwọn tó ń gbàdúrà pé wọ́n lọ́hùn jẹ́ káṣírí tú lórí ọ̀rọ̀ Mohbad.
Jẹ́ kí ìdájọ́ ó jáde.
Jẹ́ kí ìdájọ́ jáde.
Wọ́n á ní ẹgbọ́n àdúrà sókè ní orúkọ Jésù, àdúrà yẹn.
Olóòtú, àwọn amòfin, àwọn ọlọ́pàá, wọ́n lè fẹ́ ṣe ìṣe arákára lò wọ́n, ṣùgbọ́n Ọlọ́run á lè gbẹnu wọn sọ̀rọ̀ táwọn kò ní mọ̀ pé Ike Ọlọ́run ń gbẹnu àwọn sọ̀rọ̀.
Ọlọ́run ló ń gbẹnu àwọn sọ̀rọ̀.
Ìfẹ́ ara lè lò wọ́n. A lè rọ́lọ́pàá tán ti gbowó fún, a lè ráwọn lọ́ọ̀yà tán ti gbowó fún wípé kí ẹjọ́ èkó wà ní favour ẹ̀ ní báyìí báyìí báyìí, ṣùgbọ́n bá àti Ọlọ́run bàkẹ́ bá gbé agbẹ́rẹ́ dìde, Ọlọ́run á gbẹnu wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ àtàwọn tó ń gbowó wá àtàwọn tó fẹ́ dájọ́, ọ̀rọ̀ wọn ò ní yéra wọn mọ́.
Àwa máa ya àwọn èèyàn lẹ́nu pé Ọ̀rọ̀ mọ̀ ti yí padà.
Bẹ́ẹ̀ ni olóòtú, ọ̀rọ̀ wọn ò ní yéra wọn mọ́.
Àgàgà tó kù ò bá sùn.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ ènìyàn ló ń jókòó lórí ọ̀rọ̀ Mohbad látìgbà tó ti kú. Oṣù 2 ti kọjá lórí ọ̀rọ̀ ikú Mohbad.
Ó ti kọjá o.
Èyí tí ó dẹ̀ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ṣe wọ́n sọ pé aláwọn tó ti kú before Mohbad, aláwọn tó ti kú lẹ́yìn Mohbad.
Rẹpẹtẹ. Ah.
Ọ̀rọ̀ kan sì ṣẹlẹ̀ lónìí ní Ogun State, ní sẹ́ẹ̀kẹ́ lónìí, àwọn cultist tó bára wọn jà, àwọn bíi mẹ́ta ti para wọn.
Mo Ṣe rí báyìí.
Wọn ẹ̀dẹ̀ ṣàdúgbò, àwọn ọ̀dọ́ náà ni, ṣùgbọ́n kò síbi tọ́rọ̀ ẹ̀ lọ dé. Ṣùgbọ́n ọ̀rọ̀ Mohbad ló ń lọ viral lọ́sàn-án lóru, nítorí pé wọ́n dẹ́mi ọmọ ọlọ́mọ légbodò ni. Ìyàwó dẹ̀ wà nulẹ̀ tá láwọn dáná tí ó ti jiná. Ààrẹ bóyá ìyàwó Mohbad ń dáná 200 hours tó náà fẹ́ wọ World Book of Guinness Record.
Guinness Book of Record.
Torí náà tó ló dáńjọ́ yẹn, ààrí náà ààrí pàtó náà tó dá, ta ló jẹun? Torí wọ́n ń dáná òun wọlé òun jáde, iná tó dá wá ṣe kókó ju ẹ̀mí ọkọ ẹ lọ.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tó pa mí lẹ́rìn nìyẹn pé ń gbọ́ dáná tán tẹ́ni ta ló jẹ́.
Iná tó lòun dá tó lòun wọlé tó jáde tán fún ọmọ gan lábẹ́rẹ́, ọ̀rọ̀ sì wà ń bẹ́ olóòtú. Tán bá gba nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́, olóòtú, ẹ jẹ́ tàbí wa ní ìbéèrè kan: nígbà tó ń lọ kóòtù, kí ló dé tẹ̀ mú nọ́ọ̀sì lọ kóòtù kó náà wàá sọ tẹnu ẹ̀?
Ìyẹn gan làwọn èèyàn ń pariwo pé
Ẹ ti nọ́ọ̀sì mọ́lé, ẹ mú lọ kóòtù kó wá sọ tẹnu ẹ̀. Ẹ ti Prime Boy mọ́lé, ẹ mú wọn sí kóòtù kó wá sọ tẹnu wọn. Ṣé kìí ṣe pé ó ní nǹkan kan tó ń dọwọ́ bò tí wọ́n fẹ́ jẹ́ káráyé mọ̀?
Àfi kán jọ̀ ọ́ kán kó wọn lọ sílé ẹjọ́ kán sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí wọ́n sọ tẹnu wọn.
Ojúkòrò.
Tó bá sọ tẹnu wọn, àwọn media house máa wà ń bẹ̀ tó máa carry news jáde. Ẹ jẹ́ kí Prime Boy sọ tẹnu ẹ̀ ní court, ẹ jẹ́ kí nọ́ọ̀sì sọ tẹnu ẹ̀ ní court. Nígbà tó ṣàpè nọ́ọ̀sì, á ṣàrí situation tó bá Mohbad, á dẹ̀ mọ situation tó fi Mohbad sílẹ̀ lọ.
Ó dẹ̀ mọ bó ṣe fi sígbà tó ń padà lọ.
Nígbà tó ń padà lọ.
Àtìgbà tí wọ́n tó pè tó padà dé.
tó tó pè Kó padà dé again.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣe?
Nọ́ọ̀sì máa sọ tẹnu ẹ̀. Kí ló dé tí wọ́n jẹ́ kí nọ́ọ̀sì sọ̀rọ̀?
Kí ló dé tí wọ́n invite náà? Ṣé bí tí èèyàn bá dáràn lóòtú, wọ́n á sọ pé àwọn ti charge sí court, wọ́n á dẹ̀ gbé lọ sí court, wọ́n á dẹ̀ jẹ́ kó sọ tẹnu ẹ̀. But as at now, kí ló dé tí wọ́n ti Wùmí mọ́lé tí wọ́n gbé lọ sí court? Prime Boy, wọ́n gbé lọ sí court. Àwọn tó wà nínú incident yẹn gan, àbúrò Mohbad àti àwọn Mohbad, àwọn sùn nílé, wọn ń jí.
Wọ́n ń jí tiwọn.
Ọ̀rọ̀ yìí, nǹkan kan kọ́lọ́fì kan ṣẹlẹ̀ tá a rẹ̀ sọ pé Wùmí àti àbúrò Mohbad ló lè bá wa tẹ̀mọ́lẹ̀ sọ̀rọ̀ ẹ̀.
Tẹ̀mọ́lẹ̀ sí i.
Àwọn náà lè sọ òótọ́ ọ̀rọ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé pé People's Opinion ó sì máa wáyé tó bá di lálẹ́, tá a máa ti play gbogbo ètò tá a ti ṣe látàárọ̀. Ẹni gbogbo táyé bọ̀bọ̀ ti sọ àti gbogbo tá a ti sọ lénìí, ẹ ti gbọ́ gbogbo ẹ̀. Gbogbo àwọn èrò ọkàn yín tẹ́ bá wá fi ránṣẹ́ lórí voice note, òun la máa ń play ní abala ètò wa tó máa ń kàn yín, People's Opinion. A jẹ́ pé ìgbà yẹn náà kẹ́ tó máa dúró de láti pàdé wa.
Wùmí lẹ́jọ́ púpọ̀ láti jẹ o.
Ìyẹn tó ní ọ̀rọ̀ tẹ́ máa sọ jáde.
Ọ̀rọ̀ tí mo máa ń sọ gbogbo gbà, màá máa sọ, máa dẹ̀ tún máa sọ lọ. Ó ní ẹjọ́ púpọ̀ láti jẹ.
Láti jẹ́, ok.
Gbogbo movie tán play fún wa ní Africa Magic ní ṣé bí ẹ ti sọ pé ẹjọ́ tún kù, ó kù 2 days. A máa rí nǹkan tó máa gbé jáde, ṣùgbọ́n tọ́lọ́run ló máa lékè.
Bẹ́ẹ̀ni, tó ẹ̀já máa lọlé.
Ẹ ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ̀ ń follow iléeṣẹ́ QH Radio, adúpẹ́ ìfẹ́ tẹ́ ẹ ní sí wa.
Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, Ọlọ́run nípa náà fi àárín wa kó tó nígbà tátùjọ máa pàdé ẹ.
Àmín.
Lágbára Ọlọ́run, iná ọmọ òní jó gbogbo wa o, àwọn onímọ̀ sáré ọmọ kó tó nígbà tájọ máa pàdé. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbájú tí gbogbo mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé gbẹ̀ngbẹ̀, ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀. Ẹ ṣe olóòtú.
Ẹ̀yin yẹn wá A jẹ́ pé tó bá di People's Opinion lálẹ́, á pàdé. Adẹ̀tún máa tó pàdé lọ́la náà. Ẹ ṣe gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat ń lóko mi, á tó pàdé o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.